Ohun tí mo rí nínú ẹ̀mí ni wípé àwọn tí ò ṣe Nàìjíríà, wọ́n fẹ́ gba orílẹ̀-èdè mọ́ wa lọ́wọ́.
Bí báwo? Ẹ ṣàlàyé, ẹ jọ̀ọ́. Onímọ̀ ẹ̀rọ Ṣèyí Mákindé, wọ́n ní ó mọ̀ọ́mọ̀ ń fi ààyè gba àwọn ará bíi pé plan work ni láti lè fi gbógun ti ààrẹ Bọ́lá Ahmed Tinubu. Ṣé ẹ faramọ́rọ̀ yìí?
Àṣẹ ọ̀rọ̀ lèmi ò ràn. Tí wọ́n bá mọ̀ nípa ẹ̀, ikú kó pa wọ́n lójijì. China ó ní nǹkan tó ń fẹ́ lórílẹ̀-èdè. Russia ó ní nǹkan tó fẹ́ lórílẹ̀-èdè. Amẹ́ríkà ó níbi tó ń wà wá lọ lórílẹ̀-èdè.
Ọjọ́ pẹ́ tí ọ̀pọ̀ ti ń wọ́nà àbáyọ láti fi wo onírúurú àìsàn tó ń bá wọn fínra. Àwọn tó ti gbọ́n pa àwòsàn nílànà àjogúnbá àwọn bàbá wa láti Áfíríkà nílànà ìgbàlódé mọ̀ pé kò sẹ́gbẹ́. Renix Reshape Limited ló ń ṣe gbogbo ọmọ aráyé lóore lọ́nà akọ́ṣẹ́mọṣẹ́ àti nípa títẹ̀lé ohun tí àyẹ̀wò ara bá gbé síta. Ewé àti egbò herbs ni wọ́n fi ń ṣètọ́jú ẹ̀dá. Àwọn tó ti ń lo oògùn wọn ń dúpẹ́. Ìjọba àjàn ló ń tẹ̀. Wọ́n wà ní Nàìjíríà àtòkè òkun. Ìdákọ́lẹ̀, jẹ̀díjẹ̀dí, nǹkan oṣù tó ń ṣe ségesège, ìtọ̀ ṣúgà, àrùn kòkòrò lóríṣiríṣi, ọgbẹ́ ẹnu, kí ẹnu ó máa rùn lóòrèkóòrè, àtọ̀ tí ò lè dánmọ́, ìtọ́jú ojú ara obìnrin tó ń rùn, kójú ó máa wò bàìbàì, àtìtọ́jú àìsàn lóríṣiríṣi. Wọ́n tún ń ṣe ohun mímu Mọ́dúnjọ́, Mọ́dúnjọ́ herbal drinks, Mọ́dúnjọ́ coffee drinks, Mọ́dúnjọ́ big boys. Gbogbo ẹ̀ fún ìtọ́jú ni. Ẹ tún lè lò níbi ayẹyẹ yín tàbí kí ẹ tó jẹ́ alágbàtà pabambarì. Ẹ tún lè ṣe àyẹ̀wò lórí ayé yín àtohunkóhun tó ń rú yín lójú. Renix Reshape Limited ń ṣe ọmọ aráyé lóore. Àdírẹ́sì àti nọ́mbà lẹ́ ń wò lójú amóhùnmáwòrán yìí. Renix Reshape Limited ó ń ṣe ọmọ aráyé lóore nípasẹ̀ ewé àtegbò.
Mo kí yín níbi ẹ tí ń wò wá jákèjádò àgbáyé. Tóbi Fásùgbà ló kọ mi. Bẹ́ńbẹ́yẹ́kẹ́ lẹ̀ ń pè mí lónìí, ẹ tún wò lóní Bẹ́ńbẹ́yẹ́kẹ́. Mo ní Prophet Tèmítọ́pẹ́ Solomon pẹ̀lú mi ní studio wa ń bí. Mo kí yín, ẹ kú dédé àsìkò ìsà.
Yes sir, Olúwa wà pẹ̀lú yín.
Ẹ ṣeun.
Mo kí gbogbo àwọn alábàáṣiṣẹ́pọ̀ yìí. Mo dẹ̀ kí gbogbo àwọn tó ń wò wá káàkiri orígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáyé.
Ẹ ṣeun gan.
Àánú Ọlọ́run kò ní fi wọ́n sílẹ̀.
Àmín. Tó ìṣẹ̀lẹ̀ àbúrò mínísítà tẹ́lẹ̀ fún iná ọba tí a mọ̀ sí Báyọ̀ Adélábù, tí wọ́n gbé àbúrò wọn obìnrin àti àwọn ọmọ wọn nílùú Ìbàdàn. Sà, màá fẹ́ láti béèrè lọ́wọ́ yín pé pẹ̀lú bí ẹ pàtì ìlú Ìbàdàn ni ẹ ti wá lẹ wà, báwo lójú ọjọ́ lọ́hùn?
Tá bá kàn sọ pé nìbàdàn pé báwo lójú ọjọ́, ojú ọjọ́ le, ojú ọjọ́ ní agbára, ojú ọjọ́ kún fún ogun, ojú ọjọ́ ń sunkún lọ́wọ́. Bí ọ̀rọ̀ orílẹ̀-èdè wa ṣe rí nìyẹn. But kò ń ṣe ọ̀rọ̀ Ìbàdàn nìkan, Nàìjíríà gan ń sunkún, orílẹ̀-èdè ń sunkún, ayé ń sunkún lọ́wọ́lọ́wọ́. So ojú ọjọ́ korò gan.
Tó túmọ̀ sí pé olú ìpínlẹ̀ Ọ̀yọ́ gan ó rí bákan báyìí.
Kò tí ẹ̀ ń ṣe pé ó rí bákan, kò fara rọ ni. Ẹ mọ̀ kéèyàn fẹ́ jáde, kó ti wò pé ibi tó fẹ́ lọ, igbó díẹ̀ mélòó kan wà lẹ́gbẹ̀ẹ́. Mọ́tò ò gbọdọ̀ sọ pé òun ṣe kinní. Ó tiẹ̀ kàn lè dédé park pé o fẹ́ tọ̀ ní ibi tí a bá orílẹ̀-èdè dé, pé o kàn fẹ́ park sẹ́gbẹ̀ẹ́ pé o fẹ́ sáré tọ̀. Ayé bandit la wà báyìí.
Àbí kéèyàn pàtó mọ́ra.
Ah, pàtó mọ́ra débi tó wà ní. So ibi tí orílẹ̀-èdè yìí ń lọ, ohun tó burú ni. Ibo tá a dẹ̀ dédé bára wa yìí, ohun tó ṣe ni láàánú.
Mo rántí ní ọ̀pọ̀ ọdún tí ìmọ̀ ètò ààbò ti ń bọ̀ títí tí ẹ sì ti ń sọ láti ọ̀pọ̀ ọdún sẹ́yìn pé ètò ààbò yìí o, àwọn àsìkò kan máa wà tó máa le koko. Ẹ ti sọ nínú àwọn fídíò, àwọn tó bá wo fídíò yẹn. Mo tún wá rántí ní nǹkan bíi fídíò bíi márùn-ún, mẹ́fà, méje sẹ́yìn, ẹ tún mẹ́nu bà nǹkan kankan wípé Ṣèyí Mákindé, gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́, wọ́n fẹ́ ti bi ètò ààbò mú gómìnà ọ̀hún o, kí ó tètè lọ so ọ̀jẹ́ ẹ̀ kó lè dẹ̀yìndẹ̀yìn, torí tó bá dìgbà yẹn kó má lọ dàbí àlá lásán. Ọ̀rọ̀ yẹn sì ló ti ń ṣe yìí.
Ẹ ṣe mọ̀ pé bẹ́ẹ̀ later náà a sọ̀rọ̀ pé lórí àwọn ọmọ tí wọ́n kó, wípé ìṣẹ̀lẹ̀ kan máa ṣẹlẹ̀, kò ń ṣe apá ibi tí north tá a ti máa ń rò pé irú nǹkan bẹ́ẹ̀ yẹn ti máa ń ṣẹlẹ̀.
Ẹ sọ bẹ́ẹ̀.
Pé ní apá ọ̀dọ̀ wa níbi tí ẹnikẹ́ni ò fi ọkàn sí. So ohun tó wà níbẹ̀ náà ni wípé, ṣe mọ̀ pé ìgbà míì tọ́rọ̀ bá jáde, wọ́n á ti kọ́kọ́ wò pé ta ló sọ, ẹni tó sọ yìí ò popular bí Àwọn bíi bàbá Adébóyè, bàbá Kúmúyì, so wọ́n lè máa
Wọ́n tẹ̀sí lè máa fojú ọmọdé wò yàn.
wọ́n lè so òun lójú wa dẹ̀ young yìí, so wọn ní kà sí. Kókó ibẹ̀ náà ni wípé Ọlọ́run ń lò wá, no doubt about that. Ọlọ́run ń gbẹnu wa sọ̀rọ̀. So ṣe rí nípa ètò ààbò ní ìpínlẹ̀ Ọ̀yọ́, kò ń ṣe ìpínlẹ̀ Ọ̀yọ́ nìkan, Ọ̀ṣun State gan nílò láti múra. Ondo State nílò láti múra. Bẹ́ẹ̀ ni, kò kọ̀rọ̀ pé gbogbo ìta kan sí ń wò báyìí, wọ́n kàn sí ń fi Ọ̀yọ́ State ṣe experiment lọ́wọ́ ni. So Ondo State wà ń bẹ̀, so tí wọ́n nílò láti múra. In fact, Èkìtì gan. So àwọn ìlú yìí nílò láti múra láti dìde. But nǹkan tó kàn ń dùn mí náà ni wípé ibi tí ọ̀rọ̀ ààbò wa tó ti dé yìí ni wípé àwọn èèyàn wa gangan fúnra ra wọn, kí ni ìgbésẹ̀ wọn? Because nísìnyí mo tún ń bọ̀ nísìnyí, mo rí poster, àwọn èèyàn wa náà ló ṣáà ń lẹ poster yìí. Ṣé afẹ́fẹ́ ló wá bá wọn olóṣèlú lẹ poster yìí? Ṣé ta ló wá ń lẹ poster wọn? Ẹ mọ̀, ṣe rí ìdí nìyẹn tó fi jẹ́ pé àwọn tó wà lókè yẹn, nígbà tó bá sọ̀rọ̀, wọ́n ní àwọn aráàlú fẹ́ wọn, whereas, oh God, oh God, oh God, oh God, níbi last week, yes, last week náà ni mo kọjá rànú mọ́tò mi, mo ṣáà ń kọjá ni mo ṣáà wò pé kí ló fa hold up. Àṣé ẹnìkan tó ń dupò governor ni ó wọ̀lú ni àwọn ọ̀dọ́ tó yẹ kán wáṣẹ́ lọ ṣe, kán kálukú múra sọ̀rọ̀ ara ẹ̀ báyìí ẹ̀ ṣe máa dà náà ṣe, "You are a leader, you are a leader, you are a leader." Mo kàn ń wò wọ́n báyìí.
Ṣé ẹ̀yin ò mọ òpó ń lead wọn ni?
Lead lọ ẹ, ibi tán lead wá sí náà ládé yìí. Ṣé ibi tán lead orílẹ̀-èdè sí yìí ṣó dáa? So ṣe é rí, tá a bá sọ̀rọ̀ àwọn tó wà lókè yẹn ọ̀tọ̀, àwa tá a wà nísàlẹ̀ báyìí, tá a wà ní tá a jẹ́ aráàlú gan, another thing, another problem gan la jẹ́ fún ara wa. Ìṣòro kan la jẹ́. Àwọn ènìyàn ṣe báwọn kan ló ń bá wọn lẹ poster. Èyí tí mo rí tán ṣe, "You are a leader, you are a leader." At the end of the day, bóyá 2K ní ó kan odidi bá lè lé lọ́wọ́, á lọ tẹ̀ka lórí 2K, á ní, "No, no, no, ọmọ wa ni ẹjọ́ ṣe." Ibi tá a bára wa dé yìí nìyẹn. So ṣe rí ibi tí ogun yìí pọ̀ sí ni wípé àwọn èèyàn gan gbúdọ̀ tún jókòó. Àwọn kan wá máa ní pé ìyẹ́ làágùn adìyẹ ni òjì á mọ̀. Àwọn tó wà pò governor, president yìí, wọ́n ń ṣàdìyẹ, èèyàn ni wọ́n. Tó bá dẹ̀ jádìyẹ kan tù yẹ ara wọn, kan jẹ́ ká rí àágùn wọn.
Ọ̀dà ọ̀rọ̀ yẹn.
A ní ìlú gbóná sẹ̀, ẹ rẹ́rìn, ìlú gbóná. Ẹ wo àwọn ọmọ tó lọ, ẹ wo àwọn ọmọ tó lọ. Ṣé ẹ mọ̀ pé ọ̀rọ̀ yìí, ọ̀rọ̀ tí ó ti ìyẹn ti sunkún, ó ti di comedy, ó ti di ẹ̀rín téèyàn kàn rín, ẹkún lèèyàn sùn sínú. Ṣé gbogbo bàálà máa bọ́ sórí kinní tá a máa sunkún pé àwọn ọmọ tó lọ, àwọn ẹ̀yin náà wò ó. Ohun tó dẹ̀ wá ń bẹ̀ nísìnyí pé owó tó bá béèrè kan san káwọn ọmọ ọlọ́mọ jáde.
N tẹ́ ń sọ báyìí ni pé ẹ faramọ́ kí ìjọba máa sanwó fáwọn aráabí.
Kó ṣe pé ká máa sanwó fún àná àwọn ọmọ tán gbé yìí, ransom tó bá béèrè kan fún wọn, àwọn ọmọ ìkéré.
Pé kí ìjọba fún wọn.
Ok, ṣé wọ́n fẹ́ lọ dàgbọ́n bolẹ̀ ń bẹ̀ ni?
Àwọn kan sọ wípé à pé kinní ò ní jẹ́ kí kinní tàn, torí owó yẹn náà ni wọ́n ṣe ń jiyàn gbé.
At the end of the day, ṣé àwọn ọmọ ẹ̀, ṣé kí àwọn òbí wọn lùsì wọn ni? Àwọn eléyìí ò ready àti fọmọ́lẹ̀ o.
Ṣé n tẹ́ wá ń try láti sọ ni pé kò sí ọgbọ́n àti agbára tí wọ́n ní ìjọba amúnimóògùn lè lò, ìyẹn ìjọba Nàìjíríà, láti gba àwọn ọmọ yẹn jáde láì farapa kí wọ́n sì yanjú àwọn ikọ̀ yìí?
Ẹ ṣé mọ̀ tó bá fẹ́ lo full force, wọ́n máa fáyà, ẹ̀jẹ̀ ò lọ, ẹ̀jẹ̀ ọmọ ta ló wá fẹ́ lọ nú àwọn ọmọ tó wá wà ńbẹ̀ yìí? So ohun tó wà ńbẹ̀ ni wípé kán tiẹ̀ kọ́kọ́ yanjú ọ̀rọ̀ eléyìí, kán yanjú ẹ̀, kán wá tún jókòó jó àti àwọn tó wà lókè àtàwọn tó ń support gbogbo ohun tán ṣe, kí wọ́n ṣẹ̀ṣẹ̀ mú ọ̀rọ̀ wọn gbọ́. But lórí àwọn ọmọ ẹ̀, ọmọ 4 years old, àwọn ọmọ ọdún kéékèèké ẹ, báwo ni?
Two gan wà nù wọn.
Aha, kí ni mental táwọn ọmọ yẹn gan bá dé, ṣé ọpọlọ wọn lè nà máa padà? Ẹ mọ̀ pé trauma tí ó máa dàgbà pẹ̀lú àwọn ọmọ yẹn náà fi àwọn ọmọ yẹn sí. So tá a bá kàn ń tanra wa, káyé tanra wa, ohun tí ibi tí ìjọba ó ṣò wípé kò sí ètò ààbò ní orílẹ̀-èdè yìí mọ́.
But àwọn Àmọ̀tẹ́kùn, ìrù ẹkùn, gbogbo ẹ̀ tí ó ní a ní yìí náà, ṣé kò tó yanjú kínní ni?
Àmọ̀tẹ́kùn
Àti ìrù ẹkùn.
Ìrù ẹkùn Tó bá yá, rí orí ọ̀pọ̀lọ́. Ẹ wo gbogbo tẹ́ ń sọ yìí, ṣé àwọn Àmọ̀tẹ́kùn nígbà tí wọ́n bẹ̀rẹ̀, àwọn tó jẹ́ bí ògbójú ọdẹ tán ní àwọn nǹkan ìbílẹ̀ lọ́wọ́ ni wọ́n ń wọbẹ̀. Nísìn ó ti di oríwá gìrìwá, àbí báwọn náà ṣe ń sọ?
Irúwà ògìrì wá.
Oríwá ògìrìwá, everybody ló kó kí sáà ti ríṣẹ́ kan tí salary ó máa wọlé. Ṣé àwọn ènìyàn, ta ló fẹ́ fi ẹ̀mí ẹ̀ on the line lórí ètò ààbò tó wà lórílẹ̀‐èdè? Ṣé àwọn Àmọ̀tẹ́kùn yẹn gan ṣán ní ohun tó tó láti kojú ogun?
Oògùn ńkọ́? Wọ́n mọ̀ ní oògùn tó lọ́ máa ń sọ pé àwọn ń ṣoògùn fúnra wọn, àwọn ń ró ara wọn. Ṣẹ̀dẹ̀ wò pé yẹn náà tó?
Ẹ̀kan kọjú sójú ogun gbà yẹn. Ṣé rí orílẹ̀-èdè yìí, à ń tanra wa ṣe, à ń tanra wa gan. Àwọn people yóò wà fortified enough, kò sí support tó tó. Ṣé ìbọn ṣakabùlà lèèyàn kó lójú ogun? Ẹ́ ìbọn tí wàá yin ẹyọ kan, 30 minutes, ó ṣẹ̀ṣẹ̀ ó túbọ̀ kì. Ṣé ọ̀tọ̀ ò ti ní down la bó lóògùn? Ẹ wò ó, gbogbo ọ̀rọ̀ yìí, ẹ̀kan rẹ́rìn sí ni bọ̀. Mo mọ̀ pé ẹ̀rín tẹ́ ẹ̀ rín òun ṣe ẹ̀rín pé òbí tá a bórílẹ̀-èdè wa dé, àmọ́ a ti sunkún, ó ti sú wa, òun la fi ń rẹ́rìn. Kò sí ẹni sẹ́rí àti pé èèyàn lóògùn, gbó olóògùn gan tóògùn wà lára ẹ̀ tó ní everything. Nígbà tí wọ́n yin bullet bọ́, yin bullet bọ́, tí wọ́n náà ò ní nǹkan kan tó tiẹ̀ fi fire back, ṣé nígbà tó bá di ẹnì yẹn tán, tán bundle ẹ̀ bí ẹja, wọ́n ti rú lọ, wọ́n ní dá gìbò, wọ́n ní dá kùmọ̀bò. So the point is, gbogbo àwọn kinní ìta ni wọ́n tí wọ́n ní wọ́n dálẹ̀, báwo ni ṣé wọ́n jẹ́ kí ó function? Ọ̀tọ̀ ni pé kéèyàn dá nǹkan lẹ̀, ọ̀tọ̀ ni ká ró kinní yẹn lágbára láti ṣiṣẹ́ tá a fẹ́ kó ṣe. Orílẹ̀-èdè wa, I like pé ká máa sọ pé policy, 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 but agbára láti mú nǹkan yẹn ṣe, agbára ìṣe lórí ohun tá a dálẹ̀ yẹn kò sí, kò sí. Ṣé ọlọ́pàá gan, ṣé wọn lè fèsì wọn ni? Ṣé àwọn army ẹ, mo ṣe ń bọ̀, mo rí àwọn ẹ̀mí mọ ẹni tí wọ́n tẹ̀lé, tí àwọn army yẹn ṣe dùdùdùdùdùdù, tí wọ́n dá wa, tí wọ́n ti gbogbo wa sẹ́gbẹ̀ẹ́ kan, ká kúrò lọ́nà, àwọn kìíní ń bọ̀. Àwọn yẹn tí wọ́n ń tẹ̀lé wọn, wọ́n ṣe nígbà tí a bá nírú àwọn yẹn nìkan bẹ́yẹn, tá a bá wádìí bóyá ẹnìkan náà tẹ̀lé bẹ́yẹn, tí irú wọn yẹn kọ́ kó gbogbo wọn jọ, kọ́ kó wọn lọ nú igbó yẹn náà. So ó túmọ̀ sí wípé àwọn nǹkan kan wà lábẹ́lẹ̀ tí ó jẹ́ wípé ó ṣókùnkùn sí àwa. Sẹ́ni orílẹ̀-èdè yìí, ó wà nínú òkùnkùn sọmọ Nàìjíríà tó ń gbénú ẹ̀. Àwọn tó wà ní òkè yẹn náà mọ ohun tó rí lè ṣẹlẹ̀. So àwa ọmọ Nàìjíríà ta ló ń tẹ̀ka, tá à ń struggle yìí, à mọ nǹkan tó ń ṣẹlẹ̀. So nígbà tí irú ẹkùn gan tí wọ́n dálẹ̀, Àmọ̀tẹ́kùn, ṣé Àmọ̀tẹ́kùn, ṣé bí purpose tán fi dá Àmọ̀tẹ́kùn lẹ̀ náà ni wípé kó ka ojú gbogbo àwọn tó ń ṣẹlẹ̀ yìí now? Irú ẹkùn ọ̀hún gan, at the end of the day, bóyá bàbá Sunday Igboho, at the end of the day, àìníṣọ̀kan á tún wọ àárín yẹn, kíní yẹn ò ní work. Ibẹ̀ ni àwọn kò ti sọ pé OPC làwọn. Kó má yà yín lẹ́nu pé tó bá yá, OPC, irú ẹkùn, Àmọ̀tẹ́kùn, wọ́n máa dágbára wò láàrin ara wọn. Ṣé ara ara wọn náà nìkan ti dágbára wò àbí kán lọ ojú ogun?
Ọ̀rọ̀ rèé o.
So tí orílẹ̀-èdè wa torí wo ò bá ti pé gẹ́gẹ́ bí ọmọ orílẹ̀-èdè, condition tá bára wa la bára wa yìí.
Ìjọba ń ná ẹgbẹ̀lẹ́mùkún bílíọ̀nù náírà ní ọdọọdún fún ètò ààbò, lórí ètò ààbò, pé kí ètò ààbò kó lè jingíri nílẹ̀ yìí. Àwọn owó yẹn àti ìrípa ẹ̀ nílẹ̀ yìí. Ṣáfẹ́ sọ pé wọ́n ń ná owó yẹn tòótọ́?
Òun náà mo fi sọ wípé wá ní adìyẹ làágùn, ìyẹn ni òjá mọ̀ pé àwọn ìjọba yìí, èèyàn ni wọ́n mọ̀ ṣàdìyẹ.
Kò yọ ni.
Tán bá dẹ̀ sọ pé adìyẹ ni wọ́n kàn tù yé ara wọn kárí àágùn tí wọ́n ń là. Point tó wà ń bẹ, ibi tọ́rọ̀ orílẹ̀-èdè dé wà nídà tí yé tanra wa. Wọ́n ná náwó, ṣùgbọ́n àrí owó tán ná, tó dẹ̀ túmọ̀ sí wípé wọn ò náwó yìí bó ṣe yẹ kán ná.
N tẹ́ ń try láti sọ ni pé òṣèlú ni wọ́n ń fọ̀rọ̀ iṣẹ́, àbí?
Bó ṣe jẹ́ nìyẹn.
Ẹ àwọn kan wá ní tó bá jẹ́ bẹ́ẹ̀, á jẹ́ pé mi mọ̀ bóyá n táwọn èèyàn kan ń sọ lẹ́yìn náà ń rò, bóyá ẹ sì faramọ́ wípé àwọn èèyàn kan nínú òṣèlú, ikọ̀ kan tí wọ́n jólóṣèlú ni wọ́n ń lo àwọn ará bí yìí láti wá máa sọ̀rọ̀ sí ilẹ̀ Yorùbá lásìkò ìtorí pé ọmọ Yorùbá ló wà lókè.
Ṣé ẹ gbà bẹ́ẹ̀?
Ẹ ṣe rí ọ̀rọ̀ yẹn, lápá kan, opinion àwọn ènìyàn nìyẹn. Mo fara mọ́ opinion àwọn èèyàn, but ní apá kejì, gẹ́gẹ́ bí ìránṣẹ́ Ọlọ́run, ojú ẹ̀mí ni mo fẹ́ fi wo ọ̀rọ̀ ẹ̀, so mi ò ní sọ̀rọ̀ base ìdáhùn yẹn kò ní wá based on emotion or nǹkan tí àwọn èèyàn tí wọ́n Tọ́ tí wọ́n sọ.
sọ.
Ṣe rí ohun tí mo rí nínú ẹ̀mí ni wípé ìjà ńlá kan wà lórí orílẹ̀-èdè. Àwọn tó fẹ́ gba orílẹ̀-èdè pọ̀ ju àwọn tó fẹ́ gba àkóso orílẹ̀-èdè yìí. Bóyá lẹ mọ̀ wípé àwọn tí ò ṣe Nàìjíríà, wọ́n fẹ́ gba orílẹ̀-èdè mọ́ wa lọ́wọ́.
Àwọn tí ò ń ṣe Nàìjíríà, wọ́n fẹ́ gba orílẹ̀-èdè máa lọ́wọ́ bíi báwo? Ẹ ṣàlàyé, ẹ jọ̀ọ́.
Ah, China ó ní nǹkan tó ń fẹ́ lórílẹ̀-èdè. Russia ó ní nǹkan tó ń fẹ́ lórílẹ̀-èdè. Amẹ́ríkà ó níbi tó ń wà wá lọ lórílẹ̀-èdè. So now, ṣé nígbà tí àwọn foreign kinní yẹn tí wọ́n ní tó ní àfojúsùn kan lórí orílẹ̀-èdè, tí ìjọba gan ò dẹ̀ dá dúró, tó dẹ̀ jẹ́ wípé àwọn kan wà tó yẹ pé àwọn ìlú tá a dárúkọ ẹ̀, ṣe báwọn kan náà fi ń ṣe àmì láàrin ìjọba. So ìdí nìyẹn tó fi jẹ́ wípé contention tó wà lórí orílẹ̀-èdè yìí, ó nágbára ju orílẹ̀-èdè yìí gan lọ.
So ṣé n tẹ́ ń sọ báyìí ni wípé àwọn China kínní kan náà fẹ́ gba Nàìjíríà mọ́ ìjọba lọ́wọ́?
Oh, àní ohun tó wà ní kòkó lágbára, ẹ̀yin má jẹ́ tú ọ̀rọ̀.
Ṣé ẹ̀rù tí wọ́n sọ báyìí ni pé àwọn ló tún rán àwọn bandits wá?
Ah, ọ̀rọ̀ bandit yìí, bá ṣe wò ó, ṣé ẹ̀yìn kéèyàn máa dẹ ẹran, ó ṣe wá di ológun àmúàdá? In fact, kò yẹ ká pè wọ́n ní bandit mọ́, terrorist ni wọ́n.
Agbésùnmọ̀mí afẹ̀míṣòfò.
Àpọ́nlé ni bandit, àti pé àìfẹ́ mọ ìṣòro wa níṣòro
ní bandit.
Ní ọ̀rọ̀ bandit yẹn.
Ẹ jọ̀ọ́, kí ni bandit gan?
Ah, bandit bíi pé bíi criminal ni a lè pe bandit. Tá a bá wo mí ẹ̀, bíi criminal, bíi ẹni tó ṣà ń ṣe wàhálà. But the real word tó lè carry weight ohun táwọn èèyàn ń ṣe, ẹni tó lọ gbé ọmọ ọdún 2, ọmọ ọdún 4, tó ń dẹ̀ ready láti pa àwọn ọmọ yẹn tí wọ́n bá rí owó gbà. Ha máa kábàlì ìbòrè bá kàṣàndà. Mo wí lórúkọ Olúwa Ọlọ́run àwọn ọmọ ogun, gbogbo àwọn tó wà ní ìdí ọ̀rọ̀ yìí, ikú kó máa pa wọ́n lẹ́yọ kọ̀ọ̀kan.
Àmín.
Àwọn olóṣèlú tó wà ń bẹ̀, àwọn tó ń ró wọn lágbára, àtàwọn tá a rò pé wọ́n lówó lọ́wọ́, tó yẹ pé ìdí owó burúkú yìí tó ń gbà lọ́wọ́ àwọn kidnapper la fi rò pé wọ́n lówó lọ́wọ́ tí orílẹ̀-èdè fi ń sìn wọ́n. Ó Ọlọ́run gba iṣọ́ yìí lára wọn.
Àmín.
Wọ́n máa fi ẹ̀jẹ̀ wọn sán.
Àmín.
Bẹ́ẹ̀ ló máa rí.
Àmín.
Ọ̀rọ̀ tí mo sọ kì yóò jábọ́ sílẹ̀, yóò wá sí ìmúṣẹ.
Àmín.
Ẹ jẹ́ ká lọ kọ́lẹ̀ kó tó pé 77 days, ìṣẹ̀lẹ̀ ńlá ó ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè yìí.
Àmín.
Yóò mì orílẹ̀‐èdè yìí, èyí tí ó sì jẹ́ pé ọ̀nà àbáyọ sí ìṣòro àti wàhálà tí a wà ní orílẹ̀‐èdè yìí. Bẹ́ẹ̀ ni Olúwa Ọlọ́run àwọn ọmọ ogun wí. Lámàkọlì barabababa kàṣàyà. Ìgbẹ̀yìn àwọn olóṣèlú yìí ò ní dáa.
Kò ní dáa.
Kò ní dáa, kò ní dáa. Ojú ẹ̀mí wọn báyìí náà máa gbọ́mọ sí. Gbogbo àwọn tó bá wà ní ọ̀rọ̀ yìí, tó wà ní ìdí wàhálà ẹ̀, ọmọ ọdún 2, bàbá, ọmọ ọdún 2, ọmọ ọdún 2, ọmọ ọdún 4, àá àá. Nígbà kàtẹ́ sọ pé opinion àwọn èèyàn pé wọ́n fi ń play politics, báwo lẹ́sẹ̀ máa fi ẹ̀mí àwọn èèyàn play politics? Torí pé ipò tẹ́ ẹ máa dé tó jẹ́ pé ó ní expiring date. Jonathan ti expire now, àbí former president là ń pè. Gbogbo wọn ló máa lórí ipò tó máa expire ń bẹ̀ lọ́jọ́ kan, tí wọ́n ọ̀dẹ̀ kíá wípé àníṣe mo, oh God, ẹni tó fẹ́ fi ẹ̀mí ẹ̀ wá ipò, tó fẹ́ fi ẹ̀mí ẹ̀ jókòó sórí àga ọlá, lórúkọ Jésù, ikú apá lójijì.
Àmín.
Ṣé rí ọ̀rọ̀ orílẹ̀-èdè tí ó ti di pé kí tó bá jẹ́ agbára Ọlọ́run ló fẹ́ ní agbára Ọlọ́run yẹn, kó o lo àṣẹ tọ́lọ́run fún ẹ. Ẹni tó bá yẹ kú fún ikú, lanu sọ pé kó tó pé ọjọ́ 4, kíkú pa, kíkú dẹ̀ pa. Ẹni tó bá dẹ̀ rìn wọ́n, ẹ wo ọ̀rọ̀ orílẹ̀-èdè ti kọjá ọ̀rọ̀ àṣàánú.
Ó ti kọjá ọ̀rọ̀ àṣàánú kẹ̀.
Àánú wo ló kù fáwọn olóṣèlú ju wípé kóyàn máa gbé wọn ré lọ? Ṣé nínú ẹ̀ náà láti máa gbọ́ tí politician máa sọ pé ẹ àwọn ò fi yẹn ẹnìkan, ẹ gbàtán sọ pé wọ́n ò fi yẹn ẹnìkan, ṣé bóun náà la rí lọ́yọ̀ọ́ State yìí? Ṣé bí ẹnìkan ló sọ, mínísítà kan ló ní àwọn ò fi yẹn ẹnìkan, òun náà la rí lọ́yọ̀ọ́ State yìí nísìn. So ọ̀rọ̀ táwọn èèyàn sọ yẹn, ó jọ gàtẹ́ kò jọ gàtẹ́, ó fẹsẹ̀ méjèèjì tìró, ọ̀rọ̀ yẹn ń jò òótọ́ bọ̀. Ṣé rí ogun tó dé bá wa tí ò bá lọ́wọ́ ilé nínú, àwọn olóṣèlú wa, àwọn tó wà lókè kò ní dépò tó dé. Ta ló ra ìbọn fáwọn terrorist tá à ń pọ́n wọn létà ṣe bandit káàkiri? Àní ká pè wọ́n lórúkọ tó yẹ ká pè wọ́n.
Gómìnà tẹ́lẹ̀ rí nípìnlẹ̀ Èkìtì, Ayọ̀ Fáyọ̀ṣe, wọ́n sọ nǹkan kan. Wọ́n ní ẹni tó jẹ́ gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ báyìí, onímọ̀-ẹ̀rọ Ṣèyí Mákindé, wọ́n ní ó mọ̀ọ́mọ̀ ń fi ààyè gba àwọn ará bíi pé plan work ni àwọn agbésùnmọ̀mí tó wá sí ìpínlẹ̀ Ọ̀yọ́ yìí láti lè fi gbógun ti ààrẹ Bọ́lá Ahmed Tinubu torí ambition àti ipò tiwọn ni. Ṣé ẹ faramọ́rọ̀ yìí?
Ẹ ṣe mọ̀ pé àwọn ló wà ní òṣèlú, àwọn náà jọ mọ ohun tí wọ́n jọ ń rí, but ohun tí èmi mọ̀, ọ̀rọ̀ àṣẹ ọ̀rọ̀ lèmi ò ràn. Tí wọ́n bá mọ̀ nípa ẹ̀, ikú kó pa wọ́n lójijì.
Bí wọ́n bá mọ̀ nípa ẹ̀.
Ẹ̀mí àwọn èèyàn láwùpẹ́ yìí náà.
Ó dà, ẹ fi ọ̀rọ̀ àsọtẹ́lẹ̀ síta àti àdúrà fáwọn èèyàn ní abala tá a wà yìí.
Ah, àdúrà wo gan la fẹ́ gbà báyìí?
Ààbò ṣe pàtàkì.
Ààbò ṣe pàtàkì, ṣùgbọ́n ẹ jẹ́ n kọ́kọ́ sọ mọ̀rọ̀mọ̀rọ̀ kan. Àwọn èèyàn gbọ́dọ̀ mójútó ọ̀rọ̀ ara wọn.
Mójútọ́rọ̀ ara ẹ̀ náà.
Because now àwọn ìjọba orílẹ̀-èdè yìí, pẹ̀lú ohun gbogbo tá à ń fojú wa rí, mo sọ, mo ní èèyàn ò lè wà nú mọ́tò ẹ̀ kò ní tọ̀gbọ́n ẹ̀ tó wọ̀ tún tó wò sí, torí pé igbó kìjikìji ni, ó gbúdọ̀ tọ̀. Ó better kéèyàn tọ̀ sára, kó mú aṣọ sí mọ́tò, kó lọ change tó bá débi tó lọ.
Tàbí kó kú wọ̀ bẹ́ẹ̀ dalẹ́, kó máa rùn tọ̀ dalẹ́.
Ó better ju kéèyàn fi ẹ̀mí ẹ̀ ṣòfò lọ. So now, ohun tó wà ń bẹ̀ ni wípé gbogbo ìrìn àjò tá a bá rìn, yàtọ̀ sí pé òun gbàdúrà, àdúrà ṣe pàtàkì, ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ náà, ìrìn àjò tó o fẹ́ rìn, yẹ rí ẹ wò dáadáa. Ibi téèyàn bá fẹ́ lọ, ó gbúdọ̀ wò dáadáa. Watch and pray. Èèyàn gbúdọ̀ gan fi ìfura sí ọ̀rọ̀ ẹ̀.
Ṣé téèyàn bá fẹ́ lọ ibìkan báyìí, wọ́n lè pè yín gẹ́gẹ́ bí wòlíì pé ẹ jọ̀ọ́ o, wòlíì Tèmítọ́pẹ́, mo fẹ́ travel, mo fẹ́ lọ Òṣogbo, ṣé ń lọ o? Ṣé irú àwọn nǹkan bẹ́ẹ̀ yẹn ni ẹ̀ ń sọ pé kéèyàn fi múra sí rẹ̀?
Ìyẹn wà ń bẹ̀ o. Ah, ó ṣe pàtàkì o.
Ẹlòmíràn kan rò pé tó bá kàn ti gbàdúrà nu mọ́tò, Olúwa sọ wa lọ sọ wa bọ̀ wẹ́.
Sórí ohun tó ń wà lójú ọ̀nà.
A ò pọ̀, Ọlọ́run pa ọmọ ni.
Èyí tèmi ṣáà sọ ni pé ẹ̀yin sọ̀rọ̀ bí journalist, èmi sọ̀rọ̀ gẹ́gẹ́ bí wòlíì. Kéèyàn mójútó ọ̀rọ̀ ara ẹ̀. Ọ̀nà Ọlọ́run pa òun mọ́, o ò mọ ewu tó wà lọ́nà. So ó ṣe pàtàkì kó o béèrè lọ́wọ́ ẹni tó mọ ohun tó wà lọ́nà.
Táwa ló mọ̀?
Ọlọ́run ló mọ̀. Then mo máa ń sọ kankan, àmì ara sọ̀yàn láwọn ìrìn àjò kan.
Bẹ́ẹ̀ni.
Àwọn èèyàn ò gbúdọ̀ ignore ẹ̀. Kò sí ìrìn àjò kan tó wọ́ọ̀tì ẹ̀mí ẹ̀, kò sí, kò sẹ́yìn tẹ́nìyẹn fẹ́ fún ẹ. Ah, lágbájá ẹjọ́ yìí wá mọ́. Ah, kó bá bínú, ó bínú, ṣe bó ṣá wà láàyè? Ó wà láàyè. Ẹ wò lọ́jọ́ yẹn sì kí ìkànnú àwọn òbí ọmọ yẹn kókàn lọ school yẹn ní okù ọ̀la pé ẹjọ́ ọmọ mi ṣàfẹ́ wálé, bí mi mo mọ ọmọ mi wá máa bọ̀ lé ẹ. Ẹ wò ó, ẹ jẹ́ ká bóyá màá sọ ní another time, but ní nǹkan tí màá kàn ṣáà sọ ni wípé má kàn bọ̀ sí rìn, kó kàn ṣáà máa rìn, kó ló ń lọ Àbújá, kó ló ń lọ kínní ẹ̀yìn orílẹ̀-èdè wa dẹ̀ ní ọ̀kadà gan téèyàn ń gùn nílùú àwọn ọmọ Haúsá ni, àmọ́ a kàn ń pè wọ́n láwùsá ni, èyí tí ò gbọ́ Haúsá wà nù wọn tó ti di Fúlàní tẹ́ pé gbogbo ẹ̀ bẹ́ẹ̀ sọ Haúsá sí kò gbọ́.
Fúlàní mẹ́mbẹ́.
Èdè ìlú wọn tó fẹ́ fi pààyàn náà ló gbọ́. So irú o fẹ́ gun ọ̀kadà ní aago 12, ó ń lọlé ẹ̀, o kò ṣe Yorùbá ló gbé ẹ, ìyẹn ó sọ Yorùbá kò gbọ́, ṣàṣe "How much you go pay me? How much you go pay me?" Ìwọ náà jókòó, ó ní Olúwa láláàbò ẹ̀, orí ẹ̀ ni ò pé, ayé dẹ̀ sí ẹ.
Kó má jẹ́ pé ọ̀rọ̀ eléyìí tí Fúlàní yẹn sọ pé òun gbọ́, ẹ̀gbọ́n tún gbọ́ Fúlàní ẹgbẹ́ wọn, ó ní sọ pé àwọn ò tí ì tẹran lọ́jà, ìṣẹ̀lẹ̀ kan ṣẹlẹ̀.
So bó ṣe rí nìyẹn, èèyàn gbúdọ̀ ṣọ́ra ni, èèyàn gbúdọ̀ ṣọ́ra ni, èèyàn gbúdọ̀ ṣọ́ra ni. Gbogbo ẹ̀ jùlọ ni wípé kọ́lọ́run kútu wá bùkún fún yàn. Ṣé mọ̀ pé àwọn èrè kan wà téèyàn ń rìn, kò ń ṣe pé ò mọ better way láti rìn, ṣùgbọ́n kò sówó.
Bí báwo? Bí rúrin wo?
Oh, ok, ẹni tó ń lọ Àbújá tó lówó lọ́wọ́ kò ní lọ gbé flight.
Ah, ó tọrọ yóò fò gborí wọn dá.
Ṣé irú ẹni bẹ́ẹ̀ ni ó lọ dúró sí ọ̀dọ̀ wa níbi Ìbàdàn wa, Àbújá, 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 Àbújá?
Láyé.
Ẹ kò lè dúró torí ó ní owó lọ́wọ́. Mo gbàdúrà, gbogbo ìyà tí ìṣẹ́ àtòṣì, ìwọ̀sí tí ìṣẹ́ àtòṣì mú bá wa, Ọlọ́run kó yọ wá nú ẹ̀, kó ṣàánú.
Àmín.
Gbogbo ẹni tó ń gbọ́ mi tọ́nà ìtì là fún, tó ń ṣiṣẹ́ ṣiṣẹ́ bí erin, ṣùgbọ́n tí ò sí nǹkan kan, ohun tó o máa ṣe tí ọ̀nà á fi là fún ẹ, tí wàá fi wọnú ìbùkún, Ọlọ́run darí ẹ̀ sí lórúkọ Jésù.
Àmín.
Bọ̀ gẹ́gẹ́ bí wòlíì, ká má sọ̀rọ̀ ìtínú lórí orílẹ̀-èdè. Gbogbo ohun tí mo sọ náà, a gbọ́dọ̀ sọ̀rọ̀ ìtínú. Ọlọ́run ó gbé ìdájọ́ jáde lórí àwọn tó ń ṣiṣẹ́ ibi.
Àmín.
Àlàáfíà.
Prophet Tèmítọ́pẹ́ Solomon, ẹlòmíín fẹ́ pè yín, ẹlòmíín ò fẹ́ gbàdúrà, ẹlòmíín ò fẹ́ kẹ́ gbàdúrà fóun, ẹlòmíín ò fẹ́ béèrè àmọ̀ràn. Nọ́mbà yín gan, ẹ pè fáwọn èèyàn.
08116038917, 08116038917.
Tọ́ ẹ ṣeun o, Prophet Tèmítọ́pẹ́ Solomon. Ẹ̀yin èèyàn wa, ọ̀rọ̀ rèé o. Ààbò ara ẹni, má wòra rẹ níran, ó ṣe pàtàkì, ó ṣe kókó. Tóbi Fásùgbà ló kọ tèmi o. Bẹ́ńbẹ́yẹ́kẹ́ lẹ̀ ń pè mí lónìí. Ẹ ti wò lóní Bẹ́ńbẹ́yẹ́kẹ́, ẹ máa pín fáwọn ẹlòmíì lóní Bẹ́ńbẹ́yẹ́kẹ́.
Ẹ káàárọ̀ o, ẹ káàsán, ẹ káalẹ́ ní ibi tí gbogbo yín bá wà o lórí ètò Bẹ́ńbẹ́yẹ́kẹ́. Èmi Adébóyè ọmọ Adégbénró tí gbogbo àwọn èèyàn mọ̀ sí Bóyè Gbénró, tí ìnagijẹ mi ń jẹ́ Bàbá BG. Wípé orin tuntun wa kan ṣẹ̀ jáde báyìí, ìkan ń jẹ́ Àṣà, èkejì ń jẹ́ Afrobeat on Broadway. Kí ẹ bá wa lọ sí orí ayélukára, gbogbo àwọn platforms tí wọ́n ń gbé orin jáde bíi Spotify àti Apple Music, kẹ́ ẹ download, kẹ́ ẹ share, kẹ́ ẹ ṣe àpínká fún àwọn ọ̀rẹ́, ará, ojúlùmọ̀. Ẹ ṣé, mo dúpẹ́ o. Èmi ọmọ yín rèé o, Adébóyè Adégbènró, Bàbá BG. Àṣà ó fẹ́ gbọ́ ọmọdìyẹ fò lórin tí a gbé wá fún yín. Àṣà fẹ́ gbọ́ ọmọ ẹdìyẹ fò, àṣà fẹ́ gbọ́ ọmọ ẹdìyẹ, àṣà fẹ́ gbọ́ ọmọ ẹdìyẹ fò, àṣà fẹ́ gbọ́ ọmọ ẹdìyẹ. Ẹ ṣé, mo dúpẹ́ o.
Ẹ alálàní, èmi ọmọ yín, èèyàn yín náà rè o. Mo ti dé pẹ̀lú orin tuntun torí pé dídé dídé báyìí ní teku alẹ́, bíbọ̀ bíbọ̀ ní tèrò ọ̀dàn, dídé dídé kì í pọjọ́, bíbọ̀ bíbọ̀ kì í poṣù. Mo dé pẹ̀lú orin àgbọ́kọ́gbọ́n, orin àgbọ́dùn, orin àgbọ́jó. Àkọlé orin eléyìí ńlá pè ní Ọ̀kẹ́rẹ́. Ó ti jáde báyìí, ó ń bẹ lórí gbogbo ẹ̀rọ ayélukára. Ẹ bá ń lọ sórí ẹ̀rọ ayélukára tẹ bá ń lò, ẹ bá ń tẹ Ọ̀kẹ́rẹ́ sí ojú rẹ̀, ó kì í rí i. Ẹ bá ń lọ síbẹ̀, ẹ bá ń tẹ Ọ̀kẹ́rẹ́ láti ọwọ́ Àlàní Nightingale. Ẹkún ti mọ̀ mí tẹ́lẹ̀ pé mi kì í wo èèrà tí ò lọ́mọ nú. Ẹ fẹ́ràn orin eléyìí gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe ń gbádùn àbọ̀ látẹ̀yìn. Ẹ ṣeun gan-an, yóò dáa.
Ẹ̀yin èèyàn mi nílé lóko àti ní gbogbo ibikíbi tí ẹ bá ti ń gbọ́ mi, tó bá jẹ́ àárọ̀ lẹ wà, ẹ káàárọ̀ o, tó bá jọ̀sán lẹ wà, ẹ káàsán, tó bá dẹ̀ jáṣálẹ́ lẹ wà, ẹ káalẹ́. Mo mú ìròyìn ayọ̀ kan wá fún yín ni o nípa Bẹ́ńbẹ́yẹ́kẹ́ TV. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ máa bá mi wò ó. Ẹ wò ó, ní òun lèmi náà máa ń wò ó. Ṣẹ́rí tí n bá ti ń wò ó, Mo máa ń gbàgbé ìrònú. Mo tiẹ̀ máa ń gbàgbé pé bóyá mo jókòó ni tàbí bóyá mo sùn tàbí bóyá mo dúró. Tẹ́yin náà bá ti ń wò, ẹ máa rí ọgbọ́n kan tàbí méjì kọ́ níbẹ̀. Ẹ máa ṣe kí ni? Ẹ máa tẹ̀ sójú ẹ̀, kẹ́ dẹ̀ máa wò ó. God bless you. Bembeyeke TV. Ẹ ṣé gan.